Olúwa tún mi ṣe tí ń ṣọjọ́ bí lónìí, kórí jẹ́ ọpẹ́ láyé, kórí jẹ́ ọpẹ́ láyé, kò sì tàgbàlagbà ṣe. Òwò ajẹ́ ń bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé, ọba dàgbà má pààrọ̀ òye, òyìgì igi àwúwò má ṣe é gbé o. Ṣé bóun lọ́ba tó ti ń tún ọ ṣe ní gbogbo ìgbà o? Olúwa tún mi ṣe wáyé òráyè lónìí tirẹ̀, mo bá ọ dúpẹ́. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga ló sì mọ̀ ṣe. Rachel, lórí rẹ̀ àfirẹ́ ní lọ́jọ́ gbogbo. Orí rẹ̀ ò ní burú, orí rẹ̀ ò ní gbàbọ̀dé lọ́lá Ọlọ́run. Àṣeyí ṣàmọ́dún ọ́, àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra. Ọmọ onífàdémọ ní ògbéra ńlẹ̀ òdìdè rọ̀rẹ́ tí yá o. Ọmọ wọn nílùú Ìgbòmìnà, mo ti dé rọ̀rẹ́ nílùú Kwara tí ń ṣe lé bàbá rẹ̀, mo ní òfin gègé lọ́rọ̀ ẹnu mi. Lẹ́ ọmọ nírọ̀rẹ́ òbí yèrò, bí wọ́n bá ń ṣòro ọdún nírọ̀rẹ́ o, wọ́n á máa bẹ́gun jagun. Ọmọ onírọ̀rẹ́ òbí yèrò, ọmọ abẹ́gun jagun. Ńlẹ́ ọmọ rọ̀rẹ́ o, ìwọ lọmọ lómi tútù lẹ́kùnlé, ọmọ àṣemọ́jú là ń ṣe yẹrẹ bódìjọ́ kejì àdìrú. Onírọ̀rẹ́ ọmọ afọkànlájà má